Aláròye máa wí o.
Ààrẹ Tinubu gbóṣùbà fáwọn ọmọ Nàìjíríà mẹ́fà tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà fún ní àwọ́ọ̀dù. Olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti gbóṣùbà ńlá fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mẹ́fà kan tí wọ́n fakọyọ nínú iṣẹ́ tí wọ́n yàn láàyò lórílẹ̀-èdè Amẹ́ríkà, èyí tó mú kí Ààrẹ Joe Biden foyè pàtàkì dá gbogbo wọn lọ́lá láìpẹ́ yìí. Káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti ṣa àwọn tó fakọyọ nínú ètò ẹ̀kọ́ wọn lọ́dún yìí. Àwọn 400 400 ni wọ́n sì fún ní àmì ẹ̀yẹ ọ̀hún. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mẹ́fà ló wà lára àwọn tí ìjọba Amẹ́ríkà fún ní àwọ́ọ̀dù lọ́dún yìí pé wọ́n perégedé láàrin àwọn ẹlẹgbẹ́ wọn. Inú ìmọ̀ ìjìnlẹ̀ ẹ̀rọ ẹnjiníàrìn àti ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì ni wọ́n ti fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ní àwọ́ọ̀dù náà. Àwọn èèyàn náà ni Azeez Butali, Ijeoma Okpara, Olúwatómi Akíndélé, Ebong Eni, Olúwaṣánmi Kóyèjọ àti Abídèmí Ajíbóyè. Ọdún 1996 ni Ààrẹ Bill Clinton tí í ṣe olórí orílẹ̀-èdè Amẹ́ríkà lásìkò náà bẹ̀rẹ̀ ètò pàtàkì ọ̀hún, tó sì ń fún àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà ní àwọ́ọ̀dù pàtàkì bí wọ́n bá ti fakọyọ nínú ètò ẹ̀kọ́ wọn. Àtẹ̀jáde kan tí olùdámọ̀ràn Ààrẹ Tinubu nípa ètò ìròyìn Báyọ̀ Ọ̀nànúgà fi síta ní Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù kínní ọdún yìí ló ti sọ pé Ààrẹ Tinubu ti gbóṣùbà ńlá fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mẹ́fà kan tí olórí orílẹ̀-èdè Amẹ́ríkà fún ní àwọ́ọ̀dù pàtàkì láìpẹ́ yìí. Bí wọ́n ṣe fọyè pàtàkì dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́lá yìí fi hàn bí wọ́n ṣe kún ojú òṣùwọ̀n tó lágbàáyé. Ó wáá rọ àwọn tán fún ní àmì ẹ̀yẹ náà láti wáá fi ọgbọ́n àti òye wọn gbé orílẹ̀-èdè Nàìjíríà lárugẹ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.